Ah, God, God, Jesus, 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 Jesus. Yeah. Ah, níbo ni mo fẹ́ sáwọ̀? Níbo ni mo fẹ́ sáwọ̀? Ta ni mo fẹ́ pè? Yeah. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọ̀ mẹ́ ó sì yè. Níbo ni mo wá fẹ́ sáwọ̀ tí mo fẹ́ yè báyìí? Yeah, yeah, yeah. God of mercy, God of mercy, God of mercy, God of mercy. Ah, God of mercy, God of mercy.
Oh, hell no!
Ta nìyẹn?
Amos ni sir.
Amos.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, ẹ wá ń gbá géètì báyẹn.
Lẹ́dẹ̀ẹ́ ju ẹ ṣí gate, ẹ ṣí gate, ẹ ṣí gate.
Brother Amos.
Sir.
Kí ló dé ìbílẹ̀ tí ń bọ̀? Ah, ah, mo ń bá àwọn ọ̀run sọ̀rọ̀ lọ́wọ́. Ah, kí ló dé? Kí ló dé? Ẹ̀yin ti ta ni? Ẹ̀yin sùúrù, kí ló wá dé? Kí ló dé? Kí ló wá dé tó yìí? Wọ́n fẹ́ mọ̀. Kí ló lè? Ẹ́ kí ló
Àwọn olè lé mi ni.
Olè lé yín?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ wá mọ̀ mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, kí ló tẹ fi ń bọ̀ lọ́dọ̀ tèmi?
Mo ní kí n sáàdì yín ni daddy.
Ṣé bí jẹ́ police station ni?
Daddy, kò síbi tí mo fẹ́ sá lọ ni.
Olè lé yín? Ẹ wá ń bọ̀ mí.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ibo náà lè yín dé báyìí?
Junction ibẹ̀ ló lè mi dé.
Junction bẹ́ẹ̀. Ẹ ń ṣí èrè ni. Olè lé yín méje bọ̀ lé pásítọ̀ yín. Kí ló dé?
Kò sí bí mo fẹ́ lọ ní daddy, ẹ jọ̀ọ́.
Ayé mi. Kí ló dé tó jẹ́ kó lọ́mọ ilé yín bọ̀?
Daddy, mo ní kí n sáàdì yín ni.
Ẹ lè gbalẹ̀ yín lọ ni.
Daddy, mi ò nílé sir.
Ẹ ò lóbi ní òní lọ́dọ̀ àwọn òbí ẹ.
Mo ò nílé.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ wọn ṣe nílé iṣẹ́ afẹ́fẹ́ ìdààmú òbí ẹ sùn.
Bẹ́ẹ̀ ni sir.
Mo rò tí yín fẹ́ yẹ.
Daddy, má yẹ kó yẹ sir.
Ẹ ò lè ní ẹ̀jẹ̀ pọ̀ lébi.
Daddy, daddy, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá omi ẹ̀ ó sì yè.
Ẹ ní yé.
Daddy, ẹ jọ̀ọ́ jẹ́ kí n yè sir.
Ẹ lè yè. Lórí ìbàjẹ́. Ilé yín ẹ̀ ń bọ̀ lómi.
Daddy, ẹ ti fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀ ni.
Eékún yín wá dà, ṣé eékún wà bí ni àbí kan ń dààmú yín? Ẹ ṣe ti sọ̀rọ̀ yín lọ́nà kẹ́ tó débi.
Àmì lè sọ lójú ìbú daddy mi ò lè sọ.
Ẹ ṣé mo wá jámọ̀tẹ́kùn ni? Àbí ṣé mo jàgbẹ́ kọ̀yà? Nígbà tí mò ń sùn jẹ́jẹ́ mi ní past 11 tẹ́ ẹ wá jí mi tẹ́ ẹ ní kí o lè lé yín tẹ́ ẹ wá lé tèmi.
Ẹ jọ̀ọ́ daddy.
Kò yẹ kó ọmọ ọjọ́ máa mọlé pásítọ̀.
Daddy, àyà yóò bá ẹ̀yà àlejò ẹ̀ yóò sì fi bẹ̀rù bójú sájáde bí ìkọlọ fún yín.
Ara ló máa pa yín.
Daddy, ìjọba ikú pa mí.
Ara máa pa yín.
Ẹ
Ẹ tún sọ pé pa.
Olè bá fi lè dé, tó bá fi lè gbẹ̀mí mi. Ah, ọlọ́ màá tó tẹ̀ wájú oníbodè àbí wájú ìtẹ́ ìdájọ́. Ó lè wọlé, ó lè rọrùn wọ̀.
Orí nígbà tí mo yà sí bíbá ìwọ.
Kí ló dé ó ṣe jọ́dọ̀ mi láì ṣe police station ẹ̀ wá gbà
Kò sí ibi tí mo fẹ́ lọ ní, kò sí lọ́wọ́ bíbá.
Ṣé mo lè bí ẹ pẹ́ sọ̀kan? Ṣé ìwọ wèrè?
Mi ò wọ wèrè.
Ẹ wọ wèrè. Tẹ́ ẹ bá wọ wèrè ẹ̀ ní wá bí. Wọ́n fi lè pa mí.
Orí nígbà tí mo yà wọ́n.
Ẹ dìde, ẹ dìde ń tì yín.
Ẹ jọ̀ọ́, má jẹ́ kí n dìde, ẹ jọ̀ọ́.
Ẹ ṣì èrè ní, ẹ dìde. Brother Amos. Brother Amos, ẹ dìde. Brother Amos, ẹ ti pa mí. Ẹ ti pa mí.
Mi àárọ̀ rí nígbà tí mo yà sí.
Èmi jẹ̀ lájọ kan, èmi máa máa kájọ next.
Èmi number 9.
Ìyẹn captain yìí àti dùn pa. Àwa méjì tí a ti yọ nínú àjọ.
Àti exit àwọn kò ló yí sí. Asán láyé.
Ẹgbẹ́ mi sàn sílẹ̀ wá ṣe débi.
Mi ò síbi tí mo fẹ́ lọ sí. Àìrí lórí ìjọ ìjọ jẹ́ kí n dìde.
Ẹ dìde ìjọ. Ẹ̀kọ́ lè dálẹ̀ tẹ́ mọ́ lé mi.
Àárọ̀ rí nígbà tí mo yà sí.
Orí ẹ̀ bàjẹ́.
Bàjẹ́ sá.
Kò fẹ́ yẹ ẹ́.
Ayé mi lórúkọ Jésù.
Mo ṣe ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ti yá máa fi ohun tẹ̀lé. Jọ pa mí.
Ẹjọ́ mi lè pa yín.
Mi ò lówó lé rárá, kò sọ́ọ́rí àti dàgbẹ́ wa. Tí n bá lè kó kúrò nílé yìí, ohun ọjọ́ kan ní mọ́lé mi láyé. Ẹ jọ sẹ́yìn wo nìyẹn sà?
Daddy mi ní Ṣẹ́gun, ọmọ ìyá Ṣẹ́gun.
Àwọn ìyá Ṣẹ́gun ti bo.
Bẹ́ẹ̀ ni àti àdúgbò yìí lọ ìyá.
Ìwọ àti ta ni?
Àì ní èmi nìkan mo dá wá sà.
Ṣé wàá lọ fún fẹ́ǹsì wọlé?
Ẹ bẹ́ẹ̀ ni sà, mo ti kan gate, kan gate, kan gate, kan gate, mo tún ju òkúta. Nígbà tí mo rí anybody kò dá mi lóhùn, òun mo ṣe fo fẹ́ǹsì wọlé.
Ló ṣe fún fẹ́ǹsì wọlé. Kí ló ṣẹlẹ̀?
Daddy, mo máa fẹ́ yá remote ni.
O fẹ́ wá yá rìmọ́tì mi? Ta ló tún wà mẹ́yẹn pẹ̀lú ẹ̀?
Èmi nìkan ní sà, èmi nìkan mo wá dá yá remote.
Wọ́dà. Orí ẹ bàjẹ́ ni. O fẹ́ yá rìmọ́tì fún fẹ́ǹsì wọlé. Orí ẹ Máa pẹ́ fún ìyá ẹ̀.
Orí yín yí ni.
Máàsì mo fẹ́
Oh God. Ah, kí ló ń bá mi sọ?
Orí yín yí ni.
Ó tún lé tẹ́lẹ̀ ni.
Wọ́n kọ́ yín ni.
Rìmọ́tì fún fẹ́ǹsì wọlé.
Máàsì mo fẹ́ wò.
O fẹ́ wo máàcì.
Máàcì wèrè wo?
Lè wà nù ẹ̀. Àbí kan mórí ẹ̀ ni.
Ah, màá lù ẹ̀ pa fún ìyá ẹ̀. Wo.
Ṣé wọ́n kọ́ yín ni? Mo rò kó ya wèrè ẹ̀gbọ́n ẹ̀wèrè wo.
Ilé mi mo fẹ́ tó lè
Àtàrí ẹ̀dà náà. Àtàrí ẹ̀dà.
Bàbá o, bàbá o, sáàdẹ̀rù bàyíjú àwọn ọlọ́dẹ ni o.
Jamiu.
Bàbá o.
Jamiu.
Ọkùnrin ilẹ̀ ń gé sí.
Ìwọ ló yìnbọn.
Èmi náà ni, èmi ni àwọn ọlọ́dẹ ni.
Ó ṣe máa yìnbọn báyẹn.
Ẹ mo bẹ́ẹ̀ mọ̀ pé àṣìṣe wa níṣẹ́ takuntakun là ń ṣe.
Ha, Jamiu, okùn ẹ̀mí ẹ̀ fẹ́ já lálẹ́ yìí.
Ẹ mọ̀ jò jẹ́ ọmọ pọ̀ lé.
Jamiu.
Bàbá o, mo fẹ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́ ni.
Irú iṣẹ́ burúkú wo ni?
Àyíṣẹ́ olóde náà ni.
Àbí kan dà wọ́n ẹ̀.
Èyí lè sọ wípé kán mọ́ increase salary wa, mo ṣe ní kí n jẹ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́.
Ló ṣe ní two bullet lẹ́ẹ̀kan náà, kí ló ń pa yín lẹ́nu? Àbí kan dà wọ́n.
Bàbá.
Get out, kúrò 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 mi. Rubbish. Wo ẹ̀yin dá ẹ máa jáde. Ẹ̀hún Ṣẹ́gun ní remote. Ó yá, àgbálẹ̀ ìyá ẹ lọ. Ó yá, àgbálẹ̀ ìyá ẹ lọ. Bátìrì wà búrẹ́. Rymos. Ó yá, ẹ̀jẹ̀ ẹ jáde.
Ṣé mi náà tún máa jáde?
Orí ẹ jáde. Ẹ̀yin náà kọ́ ẹ já ojú ẹ lẹ̀. Ẹ lọ pàdé àwọn tó ń lé yín. Ha, irú nonsense wo nìyẹn? Ha, ha, lẹ́ẹ̀kan náà. Wọ́n ti fẹ́ fi ayé sú mi lẹ́ẹ̀kan náà. Ha, rubbish. Ha, ẹ fẹ́ pa mí ni. Ẹ náà wá dé wá táyé wá gàgàgàgàgà, àfi kàṣọ àfi kàṣọ lẹ́ẹ̀mejì, two bullets, ó jẹ́ wéètì ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. Tó bá wọn sọ pé wọ́n á ní ká máa dáwọ́ community, mi ò lè dáwọ́ bullet ọ̀kan mo ṣe wà yìí. Tátú nìyẹn. Ta ni àbí Jamiu sórí ẹ pèsè?
Àwa ni.
Ẹ̀yin wo?
Client wa sáwọ bí.
Client yín?
Ẹ.
Client yín báwo, ta ni?
O tún béèrè pé ta ni wá? Àwa ò lè ní.
Ok, ah, ó ti jáde sà, ó ti sá lọ sà.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ náà, client wa ẹ ṣí gate.
Irú alẹ́ ò wà nílé ìwọ lọ. Ẹ wọ́n sì jẹ́ ló bẹ̀rẹ̀. Wọ́n ti lé mọ́ọ̀sì wá. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ àfo fẹ́ǹsì lálẹ́. Èso èso ó ṣe kí ni? Ó pàkàṣọ. Wọ́n darí. Àló ṣe kí ni? Ó pàkàṣọ.